Náwó mi, ìrọ̀rùn kò bá dé. Àti jẹun mi, ìrọ̀rùn kò bá dé. Àti lówó lọ́wọ́, ìrọ̀rùn kò bá dé. Àti gùnkè mi, ìrọ̀rùn kò bá dé. Owó, owó, owó. Ajé, ajé, ajé. Ajé, ajé, ajé. Mo fẹ́ fowó ṣeré. Mo fẹ́ fọlá ṣeré. I just wanna be there. I just wanna be lókè. I just wanna be on top. I just wanna be there. I just wanna be there. I just wanna be lókè. I just wanna be on top. I just wanna be there. Orí mi o, oh, oh, ẹ̀dá mi o, oh, oh, ṣe tèmi o, oh, oh, orí mi o, oh, oh, ẹ̀dá mi o, oh, oh, gbà fún mi o, oh, oh.
Orí mi ò gbére kò mí, gbére kò mí, gbére kò mí, gbére kò mí. Ẹ̀dá mi ò gbé mi pàdé ire, gbé mi pàdé ire, gbé mi orí lábàbọ̀ ká foríṣà sílẹ̀. Ẹ̀dá lábàbọ̀.
Ẹ ṣe.
Kílẹ̀ fún mi.
Owó wo? Owó Nàìjíríà.
₦300 alájọsọ náà fún mi lọ́dẹ̀ náírà.
Ẹ̀gbọ́n, ẹ má bínú. 300 mo mú kó n lé. Àwọn gbà tí màá ṣàpò mi sí yìí, ₦100 mo dí. Ẹ má worry, a ṣì máa pàdé náà, máa ṣe nọ́mà fún yín.
Ọdẹ náà dẹ ọdẹ náà dẹ fẹ́ lápò yín àbíkílẹ̀ sọ.
100 200 mi rí lápò mi mọ́sẹ̀.
Ẹ
Bọ̀ ẹ gbélé náà, a ṣì máa yíra létà, á máa mọ̀.
àlàyé fún agbára jáde. Gbọ́ má yẹ kí wẹ̀ mẹ́ lọ́wọ́ o. Wọ́n mi ní máa gbọ́ mi kí tó kó ibà yìí o.
100 naira lélẹ́yìí.
Máa gbọ́ mi kí tó kó ibà yìí, mo sọ fún ènìyàn o.
Ọ̀gbẹ́ni, ní sùúrù.
Àbúrò Ọ̀gbẹ́ni.
₦300, ₦300, 100 naira.
Má yẹ kí wẹ̀ mẹ́ lọ́wọ́, fún mi lówó mi kókó fún mi lówó mi kókó.
Èwo ni ìyàtọ̀ bẹ̀? Bá mi má lè jẹ̀jọ́. Mo sí náà, ó béèrè ₦300. Mo jẹ fún ₦100. Ní tí ẹ mọ̀ pé ₦300 ló kó sínú lápò.
Ó dẹ̀ tuntun lẹ́nu yìí. Ṣé ọdẹ náà lọ́wọ́ mi ni?
Aláyé, ní sùúrù.
Ẹ wá sí tẹ́bẹ̀ sílẹ̀ dásọ̀ kẹfà sí kó ibà yìí. Ẹ bá ti kó ibà jáde.
Aláyé ní
Ṣé iná kẹ́ra fún mi lẹ́yìn dásọ̀ dáadáa?
ẹ ní sùúrù.
Aláìsàn mi lówó.
₦100 ló wà lẹ̀.
Wọ́n lè pé ẹ̀yin méjèèjì ẹ fẹ́ jí aláàárọ̀ ya.
Ṣẹ́gun abẹ́ lọ́wọ́ mi náà.
Ṣẹ́gun, Ṣẹ́gun, kí ló ṣẹlẹ̀?
Àfọlá. Fọkàn lóòótọ́ mo gbé 300, mo sọ kó máa sọ fún. Bọ́bú kan débi báyìí 200 yẹn kàn àzì ó kàn sáré disappear.
Bá ṣe máa ṣe nù.
Ó dẹ̀ ní kó gbà á ṣe máa pàdé létà tí máa yẹ tẹ̀tí ẹ̀.
Ẹ wò 310 dákọ yẹn, ó ń bí mi nínú o.
Aláyé, ní sùúrù náà.
Kí 300 àkọ́ mi kí kó ibà ni o.
Ṣé ẹ máa lù wọ́n ni?
Ó yà mí lẹ́nu.
Kí ló ṣẹlẹ̀?
No, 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 it's okay. Hello.
Bá ṣe máa ṣe nù, ẹ̀yin náà ní sùúrù, wọ́n sà ti fẹ́ fún yín lówó yín.
Ẹ wá tẹ́ bá ti lè dá sọ̀rọ̀, tẹ́ bá ti mọ̀ ọ́ dá sí, ẹ má sọ̀rọ̀, mo lè lu ẹ méjèèjì pa sí ibà yìí o.
Aláyé, ní sùúrù, ṣó kán ní má parí.
Ṣé ẹ̀rí kí wọ́n ga jù yín lọ?
Ó lágídí gan o.
Ẹ ṣe irun gbàgbé irun ewúrẹ́ o.
Tó lè ti dájú ẹ báyìí. Ọmọ ẹran máa.
Àwọn ẹjọ́ wa náà ṣe o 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 ṣe.
300 kí ló pé àbúrò ṣe lè.
Ìyà ń jẹ mí gan-an. Ọ̀rọ̀ ayé mi ti sú mi. Fọlá.
Ṣẹ́gun, ó kàn rí bẹ́ẹ̀ ni. Ohun tí ó tó, ó ń bọ̀ wá ṣẹ́kù.
Ìgbà wo nìyẹn? Lọ́dún wo? Lọ́jọ́ wo? Mo sure pé nǹkan ṣì lè rí dáadáa mọ́ because bó ṣe wà yìí ó ti sú mi gan. Ó ti sú mi. Ìyà ń jẹ mí o. Ojú mi ti rí tó o.
Ṣẹ́gun, Ṣẹ́gun, orí oorun yìí náà ló ìwà.
Ìgbà wo ló dé?
Ó ti tó bíi 30 minutes. Mo bá ẹ tó ń sùn, mo wá ní kí n lọ dáná.
Dáná. Bó ló ti rówó tí mo rò kò sówó ọ̀kan lọ́wọ́ ẹ̀?
Ṣebí mo dágbére fún ẹ láàárọ̀ ẹ pé mo ń lọ sọ́dọ̀ mọ́ mi.
Ààyè ẹ̀ sì dandan.
Ìgbà tí mo dọ́dọ̀ wọn, mo explain situation of things fún wọn. Wọ́n tiẹ̀ kọ́kọ́ sọ pé why tí o ò fi wáṣẹ́ kó wábì kan tí máa manage dìgbà tíṣẹ́ gidi máa wọlé dé, àbí tó bá ní àǹfààní láti travel.
Kí wàá ní wọ́n sọ fún wọn?
Mo jẹ́ kó mọ̀ pé ìwọ náà ń gbìyànjú, ò ń try. Iṣẹ́ yẹn náà ni a rí. Kò dẹ̀ sí nǹkan tá a fẹ́ ṣe sí. Ó dẹ̀ mọ àwọn ìyá ẹ̀, wọ́n wà skeptical about the whole thing. Wọ́n ní pé ìwọ tó yẹ pé o ò tí ì níyàwó, gbogbo nǹkan há báyìí, pé tó bá fẹ́ mi ńkọ́, kí ló máa ṣẹlẹ̀? But mo assure wọn pé you are up to the task. Wo, má worry, bá ṣe sọ̀rọ̀ tán, wọ́n pray, Wọ́n pray fún mi, wọ́n pray fún ọ gan-an ni. Wọ́n wá fún mi ní foodstuff díẹ̀ lára ilé ìtàn ní sílé. Wọ́n fún mi ní 2,000. Ara 2,000 náà, mo yọ 1,000 ńbẹ̀. Mo ra ata, mo ra lá, òun ni mo fi ṣe ilá alásèpọ̀ tí mo sè. 1,000 tó kù wà nínú purse mi.
Ó ṣe gan, my dear. Mo mọ̀ pé báyìí kọ́ la ṣe máa rí lọ.
Àmín.
Ojú ẹ ti rí tó lóòótọ́. But Ṣẹ́gun, níwọ̀n ìgbà tó ti pàdé mi, your life will be changed for good.
Inú mi á dùn gan. Inú mi á dùn gan.
To start with, jẹ́ ká jọ dé díẹ̀ díẹ̀.
See life, never know when this poverty go last. Orí mi yé, ẹ̀dá mi yé, dákun wá gbére pàdé mi o, àsìnáwó mi kò bá dé.
Ipe childhood friend ẹ ló fẹ́ lówó tó fi ra dúró gbogbo kìíní.
Fọlá ò ṣe childhood friend. Best friend èmi àti nígbà tá a wà secondary school. Àwa méjì wèrè gidi ni wọ́n máa ń da school láàmú gan ni.
Òun náà ló fi lè ṣe gbogbo eléyìí fún ẹ.
Ṣorí gbà tó fún mi lówó tán, ó tún promise mi pé tóun bá dé láti Kútọ́nù, nípa jọ máa sọ̀rọ̀ nípa business àti ẹ̀ tó ń bá lè rẹ̀ ń dà fún wa.
Ah, hey, Ṣẹ́gun, ọba aláṣepé lọ́lọ́run, òun ló máa ń ṣe ohun gbogbo nígbà tó wù ú.
Aláṣepé gbà tó
Hey! Ìyípadà ayọ̀ tí wá wá sáyé wa báyìí.
àbúrò nǹkan.
Ha, thank God, Ọlọ́run máa ṣeun o, Olúwa ẹ ṣé o. Hey, I'm so happy.
I'm happy to baby. Ẹdún Fọlá, kí yọrí sí ẹ lọ́la. Mo ti gbọ́. O ṣé ọ̀rẹ́ mi.
Iṣẹ́ tí mo fẹ́ kó máa ṣe fún mi ò ju bẹ́ẹ̀ lọ. Wàá máa supply mi láwọn ọmọ tí wọ́n pé tọ́jọ́ ọ̀la wọn dáa, tẹ́yìn ọ̀la wọn náà dẹ̀ sunwọ̀n. Níwọ̀n ìgbà tó bá ti ṣe yẹn, òǹdó lówó bọ̀ díẹ̀díẹ̀ nìyẹn. Nítorí pé ọmọ kan tó o bá gbé wá á gba 100K. I mean you. Nítorí ọmọ kan tó bá fún mi 100K ni. Ọmọ méjì 200K, ọmọ mẹ́ta 300K. Tó bá wá mú ẹ tó ń supply ọmọ 10, ṣé o mọ̀ pé ó ti ní 1 million nìyẹn?
Ah, ọmọ ₦100,000 lórí ọmọ kan tí bá mẹ́wàá wá wọ́n ẹ̀mí ẹ̀ nẹ̀.
Yes. Yes.
Ọmọ ọ̀gá. So sọ fún mi náà, iṣẹ́ ilẹ̀ fẹ́ máa fà àwọn ọmọ yẹn ṣe. 300K yẹn pọ̀.
Iṣẹ́ tó fẹ́ máa ṣe ò pọ̀. Wọ́n kàn máa máa dùn àwọn clients mi nínú. Àwọn clients mi náà àwa máa ṣe nǹkan tí wọ́n fẹ́. Ìwà wa máa gbowó tiẹ̀. That's all.
Ọmọ ó ṣe gan ni pàdí mi, inú mi dùn gan.
But on one condition.
Condition wo tún nìyẹn?
The only nǹkan tí ò ní jẹ́ kí 100K tẹ̀ ẹ́ lọ́wọ́ lórí ọmọ kan, òun ní tí ọmọ yẹn ò bá rí bó ṣe yẹ kó rí, àmì tí nǹkan tí mo kálẹ̀ tó bá ti wà ń bẹ̀, owó dọ́wọ́ ẹni ẹ̀bọ tí ò bá ti sí ń bẹ̀, á difficult o.
Ah, ìyẹn simple na. Kíkọ́ mọ́ níwájú kó jẹ́ tùrú sẹ́yìn. Ó ti tán náà.
Iwájú kọ́ ló máa ń pè é, ọjọ́ iwájú, ẹ̀yìn ọ̀la.
Ok, àtẹ̀yìnọlá ọwọ́ inú mi dùn gan bẹ́ẹ̀.
You are welcome.
100K ó ṣe gan pàdí mi.
Pẹ̀lẹ́, my dear.
Ó ṣe gan ìyàwó mi. Honestly, ṣe mo rò bí ọ̀rẹ́ tuntun láàárín mi àti owó ni.
Kí ló dé tó fi ń sọ̀rọ̀ bẹ́ẹ̀? Ó yẹ kó mọ̀ pé owó ò lọ́tàá, bẹ́ẹ̀ ni kò lọ́rẹ̀ẹ́. Ẹni tó bá mọ ohun tó ń fowó ṣe nìkan lówó máa ń bá mulẹ̀. Wọ́n jọ máa sùn, wọ́n á jọ máa jí. Àwa ní ká mọ yàrá tí a fẹ́ kí ilẹ̀kùn oore tó ṣí yìí já sí.
Ó máa já sí gbangba ni. Táyé máa fi mọ̀ pé aráàánú gbà.
Ìyẹn tí a bá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe ìfẹ́ mi. Ká má padà sí ẹ̀yìnkùlé òṣì.
Ó ṣe bíi ti báwo. Fìyẹn lẹ́mẹ̀ẹ́.
Let's live this moment together and let tomorrow take care of itself.
Mo ti gbọ́ ẹ̀.
Àti là.
Ṣé o enjoy oúnjẹ?
Mo enjoy it.
So how far?
I'm fine.
Ṣé Liz jíṣẹ́ mi fún ẹ?
Liz jíṣẹ́ ẹ̀ fún mi, but ọ̀rọ̀ tó sọ fún mi kò yé mi.
Kò yé ẹ kẹ̀?
Seriously.
Ń gbọ́, Liz, ó ṣàlàyé fún dáadáa ni.
Ó dẹ̀ ń sọ̀rọ̀ báyìí. Ṣé o mọ̀ Búkì ni? Ọ̀rọ̀ kí n tètè ń yé e bí a kò bá mi ṣàlàyé fún dáadáa.
Okay. Ṣé iṣẹ́ tó wà nílẹ̀, big deal ni. Kò ń ṣiṣẹ́ kékeré rárá. Tí wọn bá dẹ̀ tẹ̀lé yàn wá láti ilé, ah ah, ó ti di dandan kéèyàn dọlọ́lá nídìí iṣẹ́.
Láyọ̀, stop flattering us. Ọ̀rọ̀ tó bá wà ń bẹ̀ ni kò sọ ká gbọ́.
Okay. Ṣe rí, kókó ọ̀rọ̀ mi ni pé ọkọ mi Ṣẹ́gun àti ọ̀rẹ́ ẹ̀, childhood friend ẹ̀, wọ́n ní opportunity láti arrange àwọn fine fine girls fáwọn bàbá olówó kan.
Ṣé ọ̀rọ̀ tó ń sọ fún mi wà yìí ṣó jẹ́ ẹ lójú ṣá?
Kò ṣe ní dá mi lójú. Ṣe rí, èèyàn tó bá ti ṣe dáadáa nù yín, ó ti bọ́ sínú ọlá nìyẹn o. Tẹ́ bá bá wọn ṣeré dáadáa fún bíi weekend kan, wọ́n máa fún yín ní between 100K and 200K.
Wow!
Ṣe rí pé kò ń ṣòwò kékeré bẹ́ẹ̀ yẹn?
K.
Tó bá dé ẹ̀jẹ̀ lè tó mọṣẹ́ ṣe dáadáa nínú yín, tó bá wọn ṣeré dáadáa, tó ń enjoy, tó ń gbádùn ẹ̀, tó ń fẹ́fẹ́ sílé, lè bá wọnú ọlá láyé yín bá dáa.
Kí ni game yẹn? Àbí ìwọ náà wà ní game yìí ni?
Wà nù game kẹ? Ṣe rí, game tèmi ni pé owó tó bá ti fún ẹnì kankan nu yín, ẹ máa máa fún èmi ní cut tèmi. Ẹ kẹ́ mọ̀ pé mi ò fowó ṣeré rárá ni. Ẹ gbúdọ̀ ṣe mí dáadáa. Kò sí wàhálà. Jọ gbẹ́wọ́ láwọn lọ́nà máa update yín láàárọ̀ la.
Mi ti ready o.
Ah, no be small money na.
100K. Ah, that money eh. Ah, 100K. I wan buy iPhone. 300. Ah.
A ní o. Ẹ máa tẹ fún orí burúkú ẹ wáyé wá. Ta ni ẹ farabalẹ̀ jàre? Ọ̀gá, má bínú o. Ọ̀gá mi, má bínú, ẹ dákun, mi máa pẹ́ yìí ni. Ẹ dákun, má bínú ọ̀gá mi.
Kálukú wá ní gírèdì o.
Ẹ dákun, má bínú ọ̀gá mi.
Ọmọ tí ó ṣe kan ọmọ rí ibi, bọ́mọ kan bá rí ibi orí rẹ̀ ó padà kú sí o.
Ẹ dákun, má bínú ọ̀gá mi.
Ṣé yìí ṣe yàtọ̀ sí tí wọ́n ń ṣe? Wọ́n rá dáadáa òfò. Ẹ dákun, ẹ sọ̀kalẹ̀ òde. Òun rá dáradára gate man òsì tá gbà ń kọ́ńfàǹdì wa ẹni.
Yeah, come in.
Ẹ wọ́n wọlé lọ. Sọ ọmọ pé sẹ́ wá ní gírèdì yẹn yìí. Sọ ọmọ pé ní gírèdì. Ntọ́ yàn láyò ń tí ẹ lọ yan o. Wọ́n mọ̀ pé mi dírẹ́fà nù lé yìí. Mo dá yàtọ̀ gan tí ẹ ṣe kéke.
Ọ̀dà kan, má bínú o.
Sọ̀rọ̀ ẹ o, tí ẹ ṣe kéke gidi o. Kí kálukú ọmọ wa rẹ o.
Ẹ̀yin ti burú. Olórí àwọn kọ́mọkọ́mọ.
Gbẹnu sọ̀hún, burúkú bá bẹ́ẹ̀ lórí àwọn kọ́mọkọ́mọ.
Okay. Wọ́n ní pẹ́ wọlé dé sí.
Like, introduce àwọn ọ̀rẹ́ ẹ̀ sí chairman.
Okay, chairman, àwọn ọ̀rẹ́ mi tí mo sọ fún yín lélẹ̀. Ṣé rí àwọn girls yẹn, mo lè fi ọwọ́ lu àyà fún wọn any day, anytime. Wọ́n ń ṣe àwọn ọmọ àìjọbẹ̀rí tí ń jápọ̀ sáyà o. Àwọn eléyìí, I can trust them. And I really trust them.
Anyway, Fọlá lórúkọ mi.
Bukky, Liz.
Nice meeting you.
It's a pleasure.
You're welcome, sir.
I will be back soon.
Okay. Kí ni? Ẹ ti wọnú ọlá nìyẹn.
Are you serious?
Kí ni? Ẹ ti wọnú ọlá lọ. Kẹ́ rọra jókòó, kẹ́ máa enjoy ara yín ni. Kí ni?
Ọlọ́run bàbá.
Ẹ̀ẹ́n.
Máa fi gbogbo owó tí mo ní ìdí tí mo fi máa fi ru mọ́lẹ̀.
Ṣé wọ́n nìkan ló ní ni?
Ṣé o bá wà bí náà?
Àpàrọ̀ tó máa sẹ́ǹdẹ̀ gbé. Ó ti dà kò fáìn jù.
Kí ló tún fẹ́ jẹ lẹ́yìn?
Ladies, Alhaji ní night flight lè máa bá wá sí Ìlọrin.
Okay.
Jamu will take care of your tickets.
Okay.
Tẹ́ bá dé airport.
No problem.
Tẹ́ bá dé airport, driver máa gbé yín níbẹ̀.
All right.
Alhaji tún wá ní kí n fún yín ní 100,000.
Wow, thank you very much.
Kẹ́ ẹ fi ṣe nǹkan tẹ́ bá fẹ́ láàárín ìsìn sọ́la.
Thank you. Thank you.
Safe trip.
All right.
Lára jẹ́ ká máa lọ.
Ẹ wo, ẹ̀yin ọ̀rẹ́, mi fi yín lẹ̀ o. I have to go. Enjoy ara yín. Okay, you get what I'm saying.
Tábàdé máa yọjú sí ẹ, ṣé ti gbọ́?
No wahala.
Babe, I love you.
So.
Àwọn client ò take care sí pẹ̀lú wa mọ́, and I feel kò ṣe fault wọn. Mo believe pé àwa la ní láti step up game wa.
Ẹ wò, tá a bá dé continue láti máa ṣe báyìí lọ, tá à ń disappoint wọn, wọ́n lè wà forced láti try another place.
Of course.
And ọjọ́ tí yẹn bá ti ṣẹlẹ̀, ẹ gbàgbé ẹ, business fọ́ totally nìyẹn.
For instance, wọ́n ní báwọn ní ìdí ọmọ mẹ́ta tó set lálẹ́ láti kó wọn travel. Wọ́n lè rí àti san any amount.
Hello, Ṣẹ́gun. Báwo ni? Báwo lọ́dọ̀ ẹ? Mo ní package mẹ́ta tó set nírọ̀lẹ́ yìí. Ìyẹn ò kì í ṣe problem. We do it as usual. Má wàá jẹ́ kó ju 8 p.m. lọ. No, mi ò ní problem pẹ̀lú yẹn náà, láyọ̀ lẹ́kọ̀ọ́ wa. All right. Guys, ó ti wá settled. Ẹ̀yin méjèèjì, ẹ máa máa lọ sí guest house nsìn. Ẹ lọ receive àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ má wàá jẹ́ kó pẹ́.
Oya, dáyìí dànù.
Let's go there.
Ó lè agbáwo ya filẹ̀ fún pàdé mi, ó yá irú mọ́lẹ̀. Irú mọ́lẹ̀ tó jẹ́ fried rice. Wàá gba ìlú ní bàjẹ́ fún ẹ. Oya, ilẹ̀, let's go there. Ṣe ilẹ̀.
I just wanna be low-key. I just wanna be on top. I just wanna be there. I just wanna be there.
I'm telling you, like seriously.
Láyọ̀, ṣébi tá à ń bọ̀ yìí, ṣó máa ṣá prapra? Because owó ni mo bá dé o. Tí ò bá ti ṣú ọ wá sọ fún mi tó pé mi like ṣá. You know me now.
Kí ló dé tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé mo fún ẹ lóforí ni?
But you know say I need do. Owó ni mo bá dé o mẹ́.
Babe, chill, chill. We don reach there now. And if the place no pay us, we go vacate. Na it be that o, no wahala.
Èyí tí ò bá pè yín, ẹ dẹ̀ máa kúrò náà.
It's alright.
Let's go, jàre.
It's alright. Kò lè ń gbà yẹn.
Orí lábàbọ̀ ká foríṣà sílẹ̀. Ẹ̀dá lábàbọ̀ ká foríṣà sílẹ̀.
Ìlú mọ́lẹ̀. Ṣe ìlú mọ́lẹ̀.
Ẹ kú fàájì o.
Babes.
Hi guys.
Hello.
So àwọn girls yẹn. Hi.
Hello.
Fọlá lorúkọ mi.
Fọlá òòṣà, Fọlí òòṣà, irú mọ́lẹ̀ tó fried rice jẹ́rú. Ó gangan nìyẹn tó ti yẹ.
One and only.
Ee, oya, ẹ̀yin bíbí ẹ jókòó. Ẹ mú sílé, ẹ ṣe sílé.
Yourself comfortable.
Lórí ọwọ́ ẹ lé ìpele tá a wà, kí ni kò fún yín?
Kí lẹ fẹ́?
Beer.
Bí ẹ̀kẹ́ àwọn mú bí ẹ bí big boys làwà. Ṣé kò fún yín lẹ́nẹ̀sì? Ẹnẹsì wà àbí JD lẹ́fẹ́? Ẹ fẹ́ mú ẹnẹsì ni.
I just transferred 300K to Segun's account. You can call him to confirm.
No, mi ní láti call ẹ. Mo trust ẹ now.
Wàá sọ pé o ti fẹ́ máa lọ, right?
Yeah, mo ti fẹ́ máa lọ.
Èmi àwa sọ fún ẹ pé kó bá mi ṣeré díẹ̀ sí i tó máa lọ. Má worry, máa lọ ṣeré fúnra mi.
I just wanna be lókè. I just wanna be on top. I just wanna be there. I just wanna be there.
Mo ṣe believe nǹkan táwọn àgbà máa ń sọ ni.
Pé?
Tẹ́kún bá pẹ́ títí, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀.
Bí ó ṣe wọ Ọlọ́run ló máa Ṣọlá. Tó bá jẹ́ tú ìyàwó mi, á ní kára lè tiwa síbi tó bá wù wá. Nínú ọdún yìí, tí Ọlọ́run bá ti gbé ní pàdé olóore láyé, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. I love you, babe.
I love you too, Fọlá.
I said I love you, babe. You said Fọlá. Ṣọ́rọ̀ ni.
Ẹ kí ló wá ń try láti insinuate? Ṣebí bóyá torí mo ń imagine àwọn nǹkan tọ́lọ́run ti tara Fọlá ṣe fún wa ni orúkọ ẹ̀ fi kó sí mi lẹ́nu. There's nothing more, nothing less.
Fọlá.
Fọlá ọ̀rẹ́ ẹ̀, yes.
Oh, okay.
What?
Fọlá.
Mo máa try láti bẹ́ẹ̀ get àwọn packages yẹn lálẹ́ yìí. But mo lè má lè deliver five because time yẹn wà very short. Hey. Ah, ma try, ma try. No, ẹ má worry, ma try. All right. All right, bye. See that? I máa need láti get ọmọ márùn-ún fún Fọlá lálẹ́ yìí o.
Five ladies. Ìyẹn máa lè díẹ̀.
Kí ló máa lé ń bẹ̀? Ìwọ má worry ara ẹ̀.
Wà.
Máa yanjú ẹ̀.
Sọ kí fọkàn balẹ̀.
Yes.
Pé 500K. A ti wọlé lálẹ́ yìí. Ah, baby wa. Ó ṣe gan ni. Ah, Láyọ̀. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ fún gbogbo àdúró tiẹ̀ àti ìfẹ́ tó ní sí mi. Irú obìnrin bíi tiẹ̀ báyìí ṣọ́run. Ọlọ́run wà níṣẹ́ mi náà lábára mo rí jẹ. Màá lè tọ́jú ẹ ju bí ọgbọ́n ṣe lérò lọ́kàn lọ. Kí ló ṣe ẹ́?
Sorry. Kò sí nǹkan kan.
Kò sí nǹkan bíi ti bá ọ. Ṣé àwọn pé mi àti ẹ lọ lọ́rọ̀ ara wa? Nǹkan tó bá ṣe lọ́kàn ni kò sọ fún mi. Láyọ̀, kí ló ṣe ẹ́?
Ṣé o ò ṣàkíyèsí nǹkan tí mò ń ṣàkíyèsí?
Ṣàkíyèsí pé kí ni?
Ṣé o pè mí pẹ̀lú ẹ̀? A lè sọ pé nǹkan báyìí ni Fọlá ń fi àwọn girls yìí ṣe.
Fọlá fáwọn girls ṣe. Àwa ń ṣe owó tiwa. Àwọn ọmọ inú dẹ̀ ń ṣe owó tiwọn. Wọ́n fà á lówó tiwa. Wọ́n lè fáwọn náà lówó tiwọn. So gbàgbé pé kí ni tiẹ̀ pẹ̀lú yẹn. Torí tí wọ́n bá fáwọn ọmọ yẹn náà lówó tiwọn, á ti pè wá náà.
Ìdí ọ̀rọ̀ mi gan-an nìyẹn. Àlọ́ àwọn girls yìí la máa ń rí, a kì í rábọ̀ wọn.
Ó ṣe ń sọ̀rọ̀ báyìí. A ṣàmọ̀ nǹkan táwọn girls wà into now.
Jọ mọ̀ pé àwọn girls yẹn, àwọn alágbára náà bá iṣẹ́. Àwọn ọmọ yẹn náà dẹ̀ ń gbádùn owó tán fún ọ jù kúrò tí wọ́n ń rò lọ́kàn lọ.
Mi ò rò bẹ́ẹ̀, Ṣẹ́gun. I am not convinced.
Obama ti wálé, ó bá ìtakú sọ̀hún. Bó ti mọ̀ pé wọ́n náà ti ń bá wọn ṣe ránu lágbára dábọ́n ṣe káàkiri ilẹ̀.
Ṣẹ́gun, kí ni gbogbo kàtìkàtì tó ń sọ, Ṣẹ́gun?
Nǹkan tí mo sọ ni wípé ó bá ti jẹ́ kí n mọ̀ pé wọ́n náà ti ń gbéṣẹ́.
I beg your pardon.
You heard me right and clear.
Hey. Mo pity ẹ̀ gan. Because nǹkan tó mọ̀ ó pọ̀ jù eléyìí tó mọ̀ lọ. Àánú ẹ̀ ń ṣe mí. Òròmọdìẹ ni ẹ́ tí oúnjẹ orí àkìtàn dùn mọ́ lẹ́nu. Ṣùgbọ́n má gbàgbé pé orí àkìtàn náà ni àṣà ti ń fi òròmọdìyẹ ṣoúnjẹ jẹ.
Point of correction. Ọmọ àṣà ni mí, mi kì í ṣọmọ adìyẹ. Ọmọ ikú ni mí tí kò lè pa. Nǹkan tó bá mọ̀ tó yé mi ni kò jẹ́ kó yé mi kíákíá sí yìí.
Okay. Anyway, mo lọ deliver àwọn girls fún Fọlá as usual. But bá a ṣe sọ̀rọ̀ tán, ta sort everything, mo dágbére fún pé mo ti ń lọ. Ṣùgbọ́n mind mi ò lọ. Mo ṣáà drive out. Mo wá rọra park síbì kan. Mo hide. Mo ní sùúrù díẹ̀. After about 2 hours, mo wá lọ padà. Mo yọjú. Ṣẹ́gun, nǹkan tí mo rí, tí ojú mi rí, ó dẹ́rù bà mí gan-an.
Iṣẹ́ wo bàbá yín gbà sáàjọ sàdé gbogbo ilé yìí kan sọ wọ́n gbẹ́lẹ̀ ní
Ṣáà jẹ́ yín lówó ẹja bá fi náà sìgá tẹ̀yìn lójú pé ẹja wèrè. Kí ló ṣe yín náà?
Ògbóró. Àwọn bèbí wúwo. Lẹ́yìn náà tí ẹ lè rìn rárá ni.
Wọ́n lè rìn lágbé wọn.
Irú ẹgbà nǹkan yín báyìí ni. Ẹgbà nǹkan yín báyìí ni.
Ó rà pé ti ya wèrè àná.
Ẹ béèrè nu.
Kí ló kọ bọ̀dá wèrè inú tẹ́ ya wèrè ní kí ló ṣe yín náà?
Ẹ béèrè nu. Ẹ béèrè nu. Ẹ sáàrò àwọn nǹkan yín dànù mọ́tò. Ẹ̀rọ wọn bẹ́ẹ̀ sọ̀rọ̀ wọn. Mi ò mọ̀ sí.
Bí lọ sìgá tẹ̀yìn lójúmọ́ pé ya wèrè. Bọ̀dá Kàsálà, kí ló wá ṣe yín náà? Ẹ ya wèrè àwọn ẹsẹ̀ gbowó ni sáà fún yín lówó ni.
Ní bá ń gbowó sáàjọ sàgírímẹ́ǹtì pé mọ̀ dòrú báyìí.
Ó rà pé ti ya wèrè àbí.
Mo ti gbọ́.
Drive the car.
Mo tẹ́wàá kó ti sọ fáwọn bọ̀dá yín bí ẹ mọ́ sọ fún mi. Báyìí ọ̀gá mi lẹ́yìn kí n wa mọ́tò yín pa. Ẹ mọ̀ pé ń wa mọ́tò pátí ní sẹ́mi kí n fi rí sẹ́yìn lè sẹ́ pure water. Ọ̀gá ìtẹ̀ bá wù mí your wish command. Mi ò mọ̀ ètò sùn tí ń sónú yín báyìí. Gẹ́gẹ́ máa tún wá máa sọ lọ́rùn àsìkò yìí. Mi ò fẹ́ gbó ládàá òfò yìí o.
Kú jókòó.
Yes, babe.
Ó tẹ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí mò ń bẹ́ẹ̀ sọ. Ṣé kò ń ṣe pé ọ̀tọ̀ ni nǹkan táwọn Fọlá ń fi àwọn girls yìí ṣe tán kàn ń parọ́ fà wá?
Ṣe lórí yẹn kò sọ̀rọ̀ ọ̀bẹ. Mi ò ní nǹkan tí mo fẹ́ sọ lórí for now.
Wo, ẹ̀mí mi sọ fún mi pé Wọ́n ń lo àwọn girls yẹn ni. Ah, àbí ṣé ìwọ ò rò ni?
Ro kí ni?
100K lórí pé à ń gbọ́mọ fún yàn is a whole lot of money. Ó ṣe owó kékeré náà.
Kí n tiẹ̀ pẹ̀lú yẹn? Kó tá àwọn after lówó bẹ̀rẹ̀. Àní kówó ti wọlé, káwá ti rówó, wo kò sọ̀rọ̀ lórí yẹn.
Èmi náà mọ̀ pé torí owó tó ń rí ń bẹ̀, òun ló fi kẹ́ ẹ̀. But owó yẹn pọ̀, ṣé ò rò ni?
Òótọ́ ló sọ. Kí wàá la fẹ́ ṣe báyìí? Ṣá máa quit ni?
No, I will quit. Not yet.
Ẹ̀dá ńlá bàbọ̀ káfọ́ ṣe sílẹ̀. Ìgbà mi á dé, àsìkò mi á sùn. Tógo mi bá dé, aráyé á dá.
Oh my God. Oh, Fola. Ah. Come, come, Fola.
Wà bí pẹ̀lú ẹ̀. Ó ń pọkùnrin mi. Kí ni problem ẹ?
Baby, ọkùnrin wo mo pè nígbà tó rí mi ò dàrú, mo ṣe máa pọkùnrin nígbà tó wà pẹ̀lú.
Ó pọkùnrin mi. Okay.
Ṣẹ́gun!
Ìgbà mi á dé, àsìkò mi á sùn. Tógo mi bá dé, aráyé á dá mi mọ̀ sí o.
I just wanna be there. I just wanna be low key. I just wanna be on top. I just wanna be there. I just wanna be there. I just wanna be low key. I just wanna be on top. I just wanna be there. Orí mi oh oh, ẹ̀dá mi oh oh, ṣe tèmi oh oh, orí mi oh oh, ẹ̀dá mi oh oh, gbà fún mi oh oh.
Àbí òótọ́ ni pé Fọlá ń báyàwó mi ṣe wọléwọ̀de? I know what to do. Àgbàrá òjò ló wọ̀ lé lórí. Àmọ́ èmi ní lójú. Mi ní sún àsìkò yìí. Fọlá! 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 Dúró lọ, ló fẹ́ kí n ṣe fún ẹ. Mo lóyà sí ẹ. Mo trust ẹ, mo trust ara mi lọ. Ó wá fi pé nǹkan tó lè ṣe fún mi. Ìgbà báyọ̀ ọdún lọ́dọ̀ ṣe pọ̀. Ó fẹ́ parí mi.
Nǹkan tó wá jẹ́ kó máa lé òun bá mi sọ̀rọ̀ nìyẹn. Ṣẹ́gun,
Má fi ọwọ́ ẹ̀ kàn mí. Sọ nǹkan tó bá fẹ́ sọ.
mo fọwọ́ kan ẹ̀ gbọ́ mi dànù. Anyway, ọkùnrin tí ó bá gbọ́n, ọ̀dẹ̀ ọkùnrin ló máa ń trust obìnrin bó ṣe trust ìyàwó ẹ̀ yẹn.
You know what?
What?
You disgust me.
Ọ̀dẹ̀ ni bọ̀bọ̀ ìṣá. Ó ń jà torí tọ́ì tí wọ́n ń pè lóbìnrin.
Olú fún láyọ̀, olú fún ní chance kó máa jáde kó máa wọlé. Ayé náà máa jojú ẹ̀ padà.
Ah, no. Ẹ má jẹ́ ká ṣe yẹn fún un.
Bọ́lá.
Ah, baby. Ah.
Ibo ló ń lọ?
Má fi òun rárá rẹ̀ kan mi. Kí ló ṣẹlẹ̀?
What the hell is wrong with you?
Kí ló ṣe mí? Ìwọ tó yẹ kí n máa bí. Ìwọ nígbà tí agbọ́n sọ̀rọ̀ ẹbí mẹ́ta kọ́ bọ̀ fún Fọlá. Tó sọ ọ́ ní ẹgbẹ́ tó kàn ń gùn lásán ṣeré. Ooo, olùbí àmì tí mọ̀, òkúta ẹsìn ẹsẹ̀ ti yọ síta. Ọwọ́ ta ni òrè gbọ́lẹ̀.
Ṣẹ́gun, ní sùúrù. Gbogbo nǹkan tí mo ṣe náà torí tiẹ̀ mo fi ṣe.
Sùúrù mo fẹ́ ní. It's over between me and you. Mo fi lẹ̀ sílẹ̀ fún ẹ.
Ṣẹ́gun òdejú. Ṣẹ́gun! Ṣẹ́gun!
Hustle for life, never see light, never know when this poverty go last. Orí mi yé, ẹ̀dá mi yé, dákun wá gbére pàdé mi o. Àti náwó mi, ìrọ̀rùn kò bá dé. Àti jẹun mi, ìrọ̀rùn kò bá dé. Àti lówó lọ́wọ́, ìrọ̀rùn kò bá dé. Àti gùnkè mi, ìrọ̀rùn kò bá dé. Owó, owó, owó. Ajé, ajé, ajé. Ajé, ajé, ajé. Mo fẹ́ fowó ṣeré. Mo fẹ́ fọlá ṣeré. I just wanna be there. I just wanna be lókè. I just wanna be on top. I just wanna be there. I just wanna be there. I just wanna be lókè. I just wanna be on top. I just wanna be there.
Okay.
Ọjọ́ mẹ́ta.
Ojú ẹ̀ rí. Sweetheart.
Hi, baby.
Ex mi máa ń sọ fún ẹ nìyí.
Oh, Láyọ̀.
Yeah, Láyọ̀.
Hi. Hi.
So, my relative.
Baby, baby, you really got me worried.
Why?
Ó lè rí ìlú ìgbé wa. Sweetheart, wait, hold on. O kì í pẹ́ níta báyìí now. Eh, this, at least ó pẹ́ ju 5 o'clock ti wọlé. Now look at this. Just hold on, sweetheart. Ẹni tó kì í pẹ́ níta. This is 10 o'clock. Hey, ṣé o ti rántí? Ẹni tó kì í rántí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Tó pẹ́ níta. Sweetheart! Sweetheart, wait!
What again? Kí ló tún fẹ́? Mo ṣáà ti fún ẹ ní nǹkan tó fẹ́.
Why tó fi ń sọ̀rọ̀ báyìí?
Sọ̀rọ̀ báwo?
Ó yẹ kó ti yé ẹ.
Yé mi pé kí ni? Ah, mo fẹ́ gbafẹ́ ni. Mo ń lọ lé mi jọ.
Ó ń lọlé. Not yet. You know I want more of you. How many minutes ló ṣe spend pẹ̀lú mi tó ti sáré ń múra pé o fẹ́ máa lọ? Ibo ló ń lọ?
Mi ìgbò ní pick lórí ẹ̀. Ó níyàwó sílé.
Come back here. Where are you going to?
Madam, I'm done with you.
Sweetheart.
Wow.
You're welcome.
Kí ló tó wọ́n lójú báyìí?
I'm just confused.
Why?
Because I'm seeing a different man in you.
Like I am not the man you married to.
Exactly my point. Ifemi, you are now a strange man. I don't understand you anymore. It's just like I have a hunch that you're keeping some things from me.
You're not telling me some things. And ọkọ mi, we are husband and wife. Tí kò bá ń bother you just confide in me and tell me. At least we can sort it out together. Eh? Kókó mi wá di ẹni tí kankan ilé òkè ń ta nídìí mọ́. Eh? Tó bá jẹun sìn, ò ní fọkàn balẹ̀. Àti weekdays o, àti weekend o, òun ló fi ń keep appointment. Eh? Tí kò dẹ̀ kí n happen bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọkọ mi, please, trust me. I'm your wife. Tell me whatever is bothering you. At least Ọlọ́run wá fún mi ní ọpọlọ láti lè ṣe kíni, láti kájọ yanjú ẹ̀ papọ̀.
Ó yẹ kó rò bẹ́ẹ̀. Ìfẹ́ tó ní sí mi ló yẹ kó máa sọ bẹ́ẹ̀. But I am assuring you that all is well. All is well.
But sweetheart, how can you tell me all is well when I know all is not well? Eh? You don't love me again? I mean, why is it that you're finding it difficult to share some things with me?
Fún mi dànù.
Fẹ́mi.
Mo ń fún mi sí.
So gbogbo nǹkan tí mo sọ yìí, where are you going to? Hey. Kò tí ń ṣe yìí. Àbójú mi ń tàn mí jẹ ni. So torí ex ẹ̀ tí ò fi jẹ́ kó ráyè tètè mi mọ́ nínú lélẹ́lẹ́. Ha! Kí ni kí n ṣe o?
Tamilọ́rẹ̀. Tamilọ́rẹ̀, ìwọ́dà. Èmi ni. Ó yá, wá ṣí gate jàre, ó dé nìyẹn.
Later, àtàwọn.
Ó yá, ó yá, ṣí ṣí ṣí. Kí ló ṣẹlẹ̀? Kò tiẹ̀ yọ ọ́ọ̀dù. All right, bye.
Ó máa mọ̀ pé they don't mess with me. Ogunda, where is she? Where is that idiot? Why she get it for me? Come and open this gate.
Ẹ ní sùúrù.
Just shut up. Where's your sister? Where is she?
Àǹtí Láyọ̀.
Where is that husband snatcher? Where is she?
Ta nìyẹn? Ta ló pariwo?
Tajudeen ni. Tajudeen ni.
Kí ló ṣẹlẹ̀, ìwọ woman yìí?
You're asking me?
Yes.
You're asking me what's happening?
Kí ló ṣe tó ń pariwo? Hey! Ẹ máa gbà mí lọ́wọ́ ẹni tó rí nǹkan he tó fẹ́ para ẹ̀ síbẹ̀. Kí wọ́n ló fẹ́ kémi tó bọ́ lọ́wọ́ ẹ̀ ṣe?
Woman, ó ti bọ́ lọ́wọ́ ẹ̀. Ó ti bọ́ lọ́wọ́ ẹ̀ tipẹ́ and there's nothing you can do about it.
Really?
Yes. Let me make myself clear to you. O ò mọ iye wúrà ló ṣe ta fún mi o. Do you understand? O ò mọ iye ló ṣe ta fún mi. And let me tell you something. You see that my husband you're saying? I love him Clearly, mi ò lè fi bá any fucking body ṣeré. And please, I'm telling you, and I'm warning you for the last time, stay away from my husband, else I will kill you.
Ó kàn pariwo ni.
Really?
You are a jobless woman.
Oh.
O ò níṣẹ́ o, because tó bá níṣẹ́, o ò ní máa fi mú fílẹ̀ kiri nípa nǹkan tọ́kọ ẹ̀ ń ṣe.
Oh.
Yes, that's the truth.
Ṣé mo kí mo mọ̀ ẹ́? Mo mọ̀ ẹ́ rẹ̀ mọ̀ mí dáadáa. Stay away from my husband, else I will completely finish and kill you.
You cannot do anything.
Oh, Really?
Fẹ́ ṣe fún mi. What do you want to do?
Okay, time will tell. Time will tell what I will do about it.
Kí ló fẹ́ ṣe?
Ah!
Kí ló fẹ́ ṣe fún mi?
You don't mess with my husband.
Hey!
I can kill because of my husband. I can do anything because of my. Just watch me.
Can you get out of my house?
Okay.
Get out!
I'm going. I'm going.
Abeg, get out! Kí ló wá?
Okay. Má worry.
Who are you? Okay. Ask us. The fuck?
Explain for me.
Mo ta top méjì, skirt kan, then top eléyìí tó wà níbẹ̀ yẹn.
Léèló ló tà?
5,000.
5,000.
Bẹ́ẹ̀ni.
Rónkẹ́, ₦5,000 ló ta top tó wà níbẹ̀ yẹn.
Mo ṣọ́ra ajé ni mà. Ìgbà ẹni yẹn dé, wọ́n dẹ̀ like top yẹn, so and ìgbà tí mo sọ fún wọn pé 5,000, wọ́n wá sọ pé ẹni yẹn sọ pé àwọn ò lówó lọ́wọ́, so mo dẹ̀ wò pé ó ti tó 3 months tó ti wà níbẹ̀ yẹn. Wọ́n á ní pé kí n tà fún wọn mà, tó bá tiẹ̀ jẹ́ gain ₦100 náà láyé lórí ẹ̀, kó ṣáà ti kúrò bẹ́ẹ̀ mọ́. Ẹ má bínú.
Ó ta top ní ₦5,000. Ṣé top yẹn ń jẹun bẹ̀ yẹn ni?
Mo ṣọ́ra ajé ni mà.
Ó ṣọ́ra ajé ló ta 5,000. Inú salary ẹ̀ ni màá ti yọ.
Ẹ má bínú mọ́.
Ẹ má ok, má lọ, má lọ, má lọ.
Kíkẹ́ nílé.
Kẹ́mi, kí ló ṣe é tó ń bá mi sọ̀rọ̀ bí ìgbà tó ń bá ràtà sọ̀rọ̀ báyìí?
Kò sí nǹkan tó ṣe mí, I'm just fine.
Kí ló ṣẹlẹ̀ níbi tó lọ?
Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan tó ṣẹlẹ̀.
Are you sure?
I'm sure. Ọ̀rẹ́, màá rí ẹ later. Mọ́tò ẹ nìyẹn, kò dẹ̀ fún mi problem. Ló ṣe.
Rónkẹ́!
Ma.
Ó ti wá explain gbogbo jargons tó kọ síbí báyìí fún mi.
Bí time wo ni incident yẹn ṣẹlẹ̀?
Kò tí ì ju bí 30 minutes lọ.
Ẹ níbo lẹ́yìn wá wà gbà yẹn?
Mo lọ ra recharge card ni o. Nígbà tí mo máa padà dé ni mo bá ti Láyọ̀ níbẹ̀ yẹn, ló ṣe jẹ́ kí n pè yín.
Ó dẹ̀ sure pé ẹnì kankan ò wọlé nígbà tí wọ́n jáde?
Rárá.
Officer, please call the ambulance. Let them come and pack this cup.
Ọ̀gá ọlọ́pàá, ẹni tí mo fura sí kò ju ẹni tó wá pariwo lé àǹtí Láyọ̀ lórí lọ́sàn-án yìí.
Okay. Ẹni tó wá pariwo lé Láyọ̀ lórí lọ́sàn-án yìí?
Bẹ́ẹ̀ ni sà.
Kí ló wà láàrin òun àti olóògbé Láyọ̀?
Àǹtí Láyọ̀, wọ́n ní máa nǹkan tí wọ́n jọ ń fẹ́ra, ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ kí wọ́n fẹ́ra wọn. Lẹ́yìn bíi ọdún 3 sígbà yẹn ni wọ́n tún padà rí àwọn méjèèjì tí wọ́n ń ṣe wọléwọ̀de. Lọ́sàn-án yìí, lẹ́yìn tí máà tí mò ń sọ yìí tó lọ tán, níyàwó ọkùnrin náà wọlé wá sọ́dọ̀ wa. Wọ́n bẹ̀rẹ̀ sí ní pariwo lé àǹtí Láyọ̀ lórí pé kí wọ́n fi ọkọ wọn sílẹ̀, pé tí wọ́n bá fi ọkọ wọn sílẹ̀, àwọn máa pa wọ́n dànù.
Ìyẹn lọ́sàn-án yìí?
Bẹ́ẹ̀ ni mà.
Oh, it's okay, it's okay. So, ìgbà tí obìnrin wa pariwo lé olóògbé Láyọ̀ lórí, báwo ló ṣe jìnnà àbí báwo ló ṣe pẹ́ sígbà tí wọ́n rí òkú olóògbé Láyọ̀?
Kò tó 1 hour lẹ́yìn ìgbà yẹn.
1 hour?
Bẹ́ẹ̀ ni sà.
Officer, we have a suspect.
Ẹ̀rọ èmi ni Detective Ọláníyì láti State CID.
Detective èyí mo fẹ́.
Ẹ yọ kí mo lè ṣe fún yín.
Ìyàwó yín la fẹ́ rí.
Ìyàwó mi.
Hello, honey.
Yeah, a need wọn ní àgọ́ wa. A fẹ́ ṣe interrogation fún wọn lórí ikú Láyọ̀ Ọlánìpẹ̀kun.
Láyọ̀.
What do you have to say, Madam Kemi Daniels?
Sir, ma, ṣẹ́rí, ọ̀rọ̀ tí ò bá kí n ṣe tẹni báyìí, Ọlọ́run má jẹ́ kó dùn mọ́ ni o. Mi ò mọ kókó ń pakú ẹni tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ yìí. Ẹ believe me.
Madam Kemisola Daniels.
Sir.
Oyin ń sẹ́, àgbọn náà ń sẹ́, ojú olóko dẹ̀ ló ń kúngbọ̀nkúngbọ̀n yìí. I am sure you understand the gravity of what we're talking about. Ìpànìyàn là ń sọ, sọ ó máa dáa kò jẹ́ gbogbo nǹkan tó bá mọ̀ fún wa ń sìn.
Hey, tèmi máa bá mi o. Mi ò mọ kókó ń pa ẹ̀. Ah, àbí báwo mo ṣe fẹ́ jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tí mi ò ṣẹ̀?
I am sorry, madam. We have to detain you.
Detain me? Hey, sir, please believe me. Mi ò mọ kókó ń pa ẹ̀. But ẹ jọ̀ọ́, ṣé mo máa lè contact lọ́ọ̀yà mi?
Wọ́n máa arrange ẹ̀ fún ẹ. Please take her away.
Jesus.
Madam.
Ma, I don't.
Oh, Mr. Ṣẹ́gun, ẹ máa ní láti encourage ìyàwó yín láti jẹ́wọ́ fún yín because all my effort has proved abortive. Wọn cooperate rárá rárá. And looking into her countenance, mo ní feeling pé wọ́n mọ̀ nípa ikú tó pa Láyọ̀. But tẹ bá ń fi pé she's your wife, mo fẹ́ sọ fún pé ẹ̀ mọ obìnrin o, ẹ àdèlè mọ̀ wọ́n láéláé. Inú obìnrin jìn gan. In fact, tẹ bá study wọn látàárọ̀ dilẹ̀ sùn, ẹ lè mọ̀ wọ́n because they are unpredictable.
Kò sí ọ̀rọ̀ tí mi sì bá sọ. Kó tẹ̀ jẹ́wọ́ fún mi, ẹni tó bá mọ̀ nípa ikú Láyọ̀. Àmọ́ kò sọ̀rọ̀, kò sọ anything. Kí ni nǹkan tí Kẹ́mi fẹ́ gbà nù kú Láyọ̀? Ó lè takú pé òun ò mọ nǹkan nípa ẹ̀. Tèmi dẹ́ ní Kẹ́mi lòun rí last lọ́jọ́ yẹn. Kí ló lọ ṣe níbẹ̀? Kí ló wá lọ síbẹ̀ in the first place? Ariwo pé òun ò mọ nǹkan pẹ̀lú ń pariwo fún wa. Kí ni ṣíṣe báyọ̀ lọ?
Why tó ṣe jẹ́ Kọ́ládé ló suspect? Kí ni evidence tó rí gangan tó mú dá ẹ lójú pé Kọ́ládé ni?
Ẹ ṣé sir. But first, ṣé àwọn ọmọọṣẹ́ yín ti gba fóònù lọ́wọ́ ẹ̀ bí mo ṣe sọ fún yín?
Yeah, àtìgbà, yes, àtìgbà fún.
Boyfriend mi ni Kọ́ládé. Àtijọ́ ń jáde nísìn, á ti tó bí 2 years. Ṣùgbọ́n ọkàn mi ò mọ́ sí i dáadáa. Ẹ̀mí mi máa ń sọ fún mi pé kí n mọ̀ ọ́ dáadáa. Mo wà lọ́dọ̀ ẹ̀ lánàá láti lọ kí i. Lẹ́yìn ìgbà díẹ̀, bí a ṣe jọ ń wo pictures lórí fóònù ẹ̀ nìyẹn. Mo bá rí picture Àǹtí Láyọ̀ lórí fóònù Kọ́ládé. Ara fún mi. Mo wá dọ́gbọ́n fi ọ̀rọ̀ wá lẹ́nu wò bóyá àwọn méjèèjì jọ ń fi ara wọn. Ṣùgbọ́n o, Kọ́ládé sọ fún èmi pé Àǹtí Láyọ̀ máa ń yájú sí àwọn àgbà. Nítorí náà, àwọn àgbà dẹ̀ ti fi ṣe ẹbọ.
Come again. Tí n bá gbọ́ ẹ dáadáa, Kọ́ládé fi ẹnu ẹ̀ sọ nǹkan tó sọ yìí.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀.
So I'm going to ask you again. I'm going to ask you, and I would like you to answer truthfully. Kí ló dé tó pa Láyọ̀? Ta ló rán ẹ kó pa? Are you deaf? You look at me while I am talking to you. Kí ló dé tó pa Láyọ̀? Ta ló rán ẹ kó pa?
Má bá mi sọ bẹ́ẹ̀ mọ́, Fọlá. Kí ni gbogbo rádaràda tó ń bá mi sọ? Hey! Èmi ló fẹ́ máa fi kọ́rọ̀ sọ. Ẹ́ Nítorí owó. Ó ti gbàgbé pé bọ́wọ́ ṣe ń wọlé tó ṣe ń jáde fún ẹ ni mo mọ everything pa ẹ̀. Ó jẹ́ kí n sọ fún ẹ, tó bá provoke mi, Fọlá, tí o bá provoke mi, máa pe ọlọ́pàá, máa dẹ̀ tú gbogbo àṣírí ẹ̀ fún wọn. Ó yẹ kó mọ̀, owó lèmi wá after, nothing more. Nonsense. Òṣì rádaràda.
Fọlá, ọmọdé yìí ti fẹ́ di ejò àgékù mọ́ ọ lọ́wọ́. Wetin go happen?
Kọ́ládé, get rid of her.
So ìwọ ló sọra ẹ di ọmọ orogun tó o mọṣẹ́ kọ̀, ìwọ ló gbẹ̀mí èèyàn. Ok, ọ̀gá ẹ̀ tó rún ẹ ń ṣe ń kọ́? Can you imagine? Olóko èèyàn lọ́rùn. Ọ̀gá o, no, a gbọ́dọ̀ take ọ̀rọ̀ ọ̀bọ̀ easy.
Officer, àwọn àsìkò kọ̀ọ̀kan tí mo máa ń ṣe rethink lórí pàjọ́ ọlọ́pàá gọ́gọ́ rẹ̀. Mo mọ̀ pé àwọn nǹkan kan wà tí òfin ò gbà láàyè láti ṣe. If not, ìwọ. Please, arrange for him to be arraigned in court. Please, take him away.
Yes, sir. Dìde.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run wípé olóòótọ́ kò kú sípò ìkà. Madam, congratulations.
Ah, thank you so much. Ẹ máa ṣe ọ̀rọ̀ tẹ́ ẹ̀ mọ́wọ́ tẹ́ ẹ̀ mẹsẹ̀, wọ́n máa ní dùn ẹ̀ mọ́ yín.
Àmín.
Thank you.
Ṣé gan.
Ẹ ṣé gan ni, lọ́yà.
You're welcome, sir.
Mo really appreciate.
Well, I'm only doing my job. Thank you very much. Màá ní láti máa lọ báyìí. Thank you very much.
Okay.
Thank you.
Ẹ jẹ́ sìn dé.
All right, madam.
Yes, sir. Ẹ ṣé gan-an.
Yes, ma'am.
Ọkọ mi, honestly, mi ò mọ nǹkan kan báyìí nípa Kúláyọ̀. Mo kàn notice sudden change nínú ọ̀rọ̀ ẹ̀, and then mo dẹ̀ rí pé ariwo balẹ̀ mọ́ nínú ilé, ó wà compose. Àwọn nǹkan tó ti reject over years, it has suddenly become a norm to you. So gbogbo àwọn kinní yẹn ní nǹkan òun ló ń bother mi, òun ló jẹ́ kí n trace ẹ̀ lọ sílé àwọn Láyọ̀ ọjọ́ yẹn wọn. And believe me sincerely, tó bá yẹ kí bí mo ṣe sọ̀rọ̀ fún Láyọ̀ ọjọ́ yẹn, tó bá yẹ kó sọ fún mi pé òun ní fi ọkọ mi sílẹ̀ ni, mo mọ nǹkan tí mo lè fi dá sẹ́rí àfẹ́. Bó kò ń ṣe bíi ti kú, I'm not a killer. Báwo ṣe máa pa?
Èmi fúnra mi mọ̀ pé tẹ̀mítẹ̀mí ló fi nífẹ̀ẹ́ mi. Mi ò dẹ̀ fẹ́ kí ilé wa dàrú. Tí ẹ̀ mo feel like n play along pẹ̀lú ẹ̀. Ẹ̀rù kó má fi tẹ̀ kó bá mi ló ń bà mí. Kí alẹ́ tẹ̀ tó lè fún wàrà kó má bàa da wàrà tèmi nù. Ẹ̀rù kó má kó bá mi ló ń bà mí.
Baby, I understand your fear perfectly. Ìdí nìyẹn tèmi náà fi sọ̀rọ̀ àmì di alákàn tó fojú ṣọ́ gbogbo ara. Àwọn tó kú tí wọn ò jáwọ́ nínú ìwà burúkú àti ìwà bàjẹ́ ọwọ́ wọn. Gbogbo wọn ti kú báyìí o. Ọkọ mi, àánú ńlá báyìí ló máa rí gbà.
Àánú ni, àánú ni.
Bẹ́ẹ̀ ni, ẹni tó bá kú láì rí àánú gbà, wọ́n máa ní tiẹ̀ gbé. Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ fún gbogbo àwọn tó yí mi ká wípé kí wọ́n má gbà káyé pa wọ́n jayé o. Torí ẹni tó bá pani lẹ́kún jayé, ó lè ronú pìwàdà kó lè rí àánú gbà. Àánú dẹ̀ tẹ̀ ń wò yẹn, òun ló ṣògo lórí ìdájọ́.
Àánú ni.
Bẹ́ẹ̀ ni, àánú lè rí gbà o.
Àánú.
Tógo mi bá dé, aráyé á dá mi mọ̀ sí o.
I just wanna be there. I just wanna be lókè. I just wanna be on top. I just wanna be there. I just wanna be there. I just wanna be lókè. I just wanna be on top. I just wanna be there.